Òkú ọmọ àgbọ̀n nílẹ̀ wọ́. Ọ̀nì bẹ́ẹ̀ ni ọ̀kùnkùn nàrẹ́ nàrẹ́ ọ̀sàtún lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ọ̀nì bu ilẹ̀ bu alásán wúrẹ́ asán asán fún wúrà rẹ̀ bàbá egungun o. Àwọn apakùnpakùn wẹ́ ní ọ̀rọ̀ wa. Wọ́n rí pé ilé ayé ọ̀hún mọ́. Wọ́n ṣubú yẹpẹ̀ wọ́n fi rúmọ̀díyà pépépé. Àdìfà fún ìṣe tí jọlọ́rí ọ̀rọ̀ níwájú. Kí láàkọ́kọ́ jẹ́ nífẹ̀ẹ́ ká tó jáwọ́, ìṣẹ̀ṣe là kókó jẹ́ nífẹ̀ẹ́ ká tó jáwọ́. Ọ̀rúnmìlà o. Ìṣẹ̀ṣe là kókó jẹ́ nífẹ̀ẹ́ ká tó jáwọ́. Ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, ìkí Ifá ẹni ìṣẹ̀ṣe ẹni, orí ẹni ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, ìkí Ifá ẹni ìṣẹ̀ṣe ẹni, orí ẹni ìṣẹ̀ṣe ẹni.